Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ ń bí?
Làbákẹ́ ló ya picture, sir.
Mo rò kò rí ẹ dàrú dẹ́. Tí mi ò bá pè ẹ́, ò ní dáhùn àbí? So tí mi ò bá sọ fún ẹ pé kò dìde, bó ṣe ń dárúkọ ẹ yẹn náà, o ò ní lè wá síbí àbí? Ó ṣẹ̀ṣẹ̀ dìgbà tí n bá pè ẹ́ nítumọ̀ pé gbogbo nǹkan tí wọ́n sọ nípa ẹ òótọ́ ni.
Mi ò parọ́.
Wọ́n ní wọ́n ya selfie ń bí. Ó fi iṣẹ́ tó yẹ kó o ṣe sílẹ̀. Àwọn àlejò wà ń bẹ̀ yẹn, àwọn customer wà ń bẹ̀ yẹn tí wọ́n fẹ́ jẹun ọ̀rá bọ́ tí wọ́n máa fi jẹun. Ìwọ wà ń bí ò ya selfie. Ta ló fẹ́ send ẹ̀ sí?
Onílùú òyìnbó.
Lọ́dọ̀ ta ni?
Olórí Facebook ọlọ́ṣẹ́ báyìí tó fẹ́ yín báyìí ni
Ó ṣe báyìí.
Ẹbí náà bó ń lọ dúró yìí.
Ṣé kò ṣe àyálẹ̀ díẹ̀ tó wọ́n yà?
Ó ṣèdí báyìí.
Ìdí ìdí wo? Orí ẹ̀ ti dàrú pẹ̀lú kó ní má bínú yẹn. So mò ń bọ̀, o ò lè wá. Ohun tó yẹ kó o fi bẹ̀rẹ̀ kọ́ ló fi gbẹ̀yìn. Tí ò bá jẹ́ pé à ń ṣàánú èèyàn, à ń ṣàánú yín, àwọn customer gidi tó máa ń mú àwọn èèyàn wá síbí, tẹ̀mí tí ń rówó tí mo fi ń bọ̀ yín. Ojú ń bì, òun ya selfie, kò sábà kankan nù lébẹ̀ yẹn.
Mo nífẹ̀ẹ́ yín ni sá.
Mo mọ̀ sà.
Mo.